Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀? Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí kóbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye kú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ́rẹ́ ó láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí dánú, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara o?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Ẹ̀yẹ kókó ní kìíní, oko lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfà ìlú kọ ó gbẹ́kunlé mú, àfà ìtànà oríran òru, alálùbọ́sà rogodo lábẹ́, pẹ̀lú kóró méjì tó ní. Ọlọ́run máa yọ oko lọ́rọ̀ abọ́, olóòrùn tí fa bẹ́ mọ́ ṣílá, amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ. Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà.
Ó yá o, mo ti bẹ̀rẹ̀ show o.
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú.
Ẹ ti bẹ̀rẹ̀.
Ẹ fi alẹ́ nu.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Ẹ má bínú. Ẹni tó pè mí sí, mo fẹ́ block ẹ. Ẹlẹ́ẹ̀kí ń gbọ́ràn ni. Ẹlẹ́ẹ̀kí ń gbọ́ràn. Èmi náà dẹ̀ nígbà.
Ìjùkú ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹbí sí.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ káàbọ̀ sórí abala ètò yìí.
Máa pàrònú kó má parẹ̀ mọ́, èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa gbà.
Alára àgbà yìí dá.
Yínká títí dé aláràgbà ìdá. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àrẹ̀mú dákun mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Àjàní dákun mo máa ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Àdìsá dákun mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Oní màmá dóko níta.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Mo làbò sílẹ̀ o lè pọ́n mi lá. Mo gbọ́ mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ. Èékánná ọwọ́ rẹ̀ ń ya mí lábẹ́. Ń ṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò wọ́ lẹ́nu. Àrẹ̀mú dákun mò ń bẹ̀rẹ̀. Àdìsá dákun mò ń bẹ̀rẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀rẹ̀. Òkòkò títí parí ń ro mi. Okó kọ̀ kò lè mọ́ mi lẹ́nu ọ̀. Àfọwọ́fà sí ṣe ló ń tún ṣe ṣúkẹ́ ṣúkẹ́. Àdìsá dákun mò ń bẹ̀rẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀rẹ̀. Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀rẹ̀.
Dáríjì mi o. Àgbàyà àjẹ́. Ọmọ ṣe mi ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí idán mi mọ̀. Jẹ́ kí idán mi mọ̀. Jẹ́ kí idán mi mọ̀. Bó bá ṣe mi ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí idán mi mọ̀. Àdìsá mi mò ń bẹ̀rẹ̀. Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Má gbogbo sá mọ́. Àwẹ̀lé mi mò wá ń bẹ̀rẹ̀. Bó ti ń gbóbò sá lára. Kẹ́mi òjò bá rọ̀ mi lè ṣe kí n má pariwo orúkọ yìí náà ni. N bá ti máa wà excited yìí. Bó bá dọ̀sán wa lórí fọ́ ẹ. Bí mo béèrè òbò lálẹ́ wa ló ti rẹ̀ ẹ́. Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Àbíyàn kan ló ń parọ́, ṣé Kẹ́mi ògbárò ní fún mi ní 20 star láíláí? Ọmọ ẹ̀pẹ́ nìkan ẹlòmíì ló lórúkọ Kẹ́mi o. Àwọn mukó pọ̀ wọn ò lóhùn ká. Àwẹ̀lé mi mò ń bẹ̀rẹ̀. Aládìkẹ́ mi mò ń bẹ̀rẹ̀. Àánú rẹ àtàwọn ọmọ ní í ṣe mí ó. Àwẹ̀lé mi mò wá bẹ̀rẹ̀.
Jẹ́ kí okó mi mọ́.
Jẹ́ kí okó ọkọ rẹ kó má.
Kí okó
Mo ní ó jẹ́ kí okó baálé rẹ ó má.
Ó bá ṣe mí lónà.
Lólobó abẹ́rẹ́ o, lólobó abẹ́rẹ́ o.
Jẹ́ kí okó mi mọ́.
Jẹ́ kí okó mi mọ̀. Bó bá ṣọkọ lólobó abẹ́rẹ́ o, jẹ́ kí okó rẹ mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kí ẹnu ọkọ rẹ ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ́.
Bó bá ṣọkọ ló lọ mú àyà rẹ o, ló lọ mú àyà rẹ o.
Jẹ́ kí ẹnu ọkọ ọmọ.
Gbangba.
Aládìsá mi mo máa ń bẹ̀rẹ̀.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀ níta. Ó yá yege mi jẹ lórí ọmú mọ́. Àdùkẹ́ mi mo máa ń bẹ̀. Aládùkẹ́ mi mo máa ń bẹ̀. Àríkẹ́ mi mo máa ń bẹ̀. Bó ti gbóbò sálẹ̀ pọ̀ ń rọkọ. Bó ti gbàrà mọ́ lára ń nọkọ. Àràgbá yamuyamu ọ̀mú ó ń bẹ níta. Àánú àwọn ọmọ rẹ ló mi ṣe mí. Hey! Ààrẹ lórí mo máa ń bẹ̀. Ara rẹ mú mi mo máa ń. Ẹ wo lẹ́pọ̀n Kẹ́hìndé yìí. Ah, àsìkò tẹ́ ẹ pè sí yìí ò gbára wọn jàre.
Ẹ káàsán.
Àsìkò tẹ́ ẹ pè yìí ò gbára wọn, mò ń ṣe ṣóò lọ́wọ́.
Ah, ok, ẹ má bínú. Màá pè lè.
Lóko níta, ìwọ ló ní màmá gbẹ̀pọ̀n níta. Ó yá yege mi jẹ lórí ọmú mọ́. Mo máa. Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹ̀pọ̀n, olùdá idán, olùdá ọmú, ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe òòṣà òkè.
Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe òòṣà òkè, ẹjọ́ ojú mi ṣe. Ah, wọ́n ti fẹ́ pè pa ẹ kí má tiẹ̀ kẹ má tiẹ̀ tí ì rí mi ni. Hello?
Àǹtí Yínká.
Kẹ má tí ì rí mi ni. Kí ni mo ṣe fún yín?
Hello.
Hello, mo ń gbádùn yín.
Ẹ káàsán máa, ẹ jọ̀ọ́, ẹ má bínú o tí bá kí mo disturb yín.
Ẹ kà o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ US ni mo wà, mo fẹ́ join àwọn group.
Ẹ má worry, mo wà lórí live o, live ni mo wà yìí o. N bá ti ṣe tọ́kẹ́ pè mí lálẹ́.
Oh. Okay.
Ẹni tí ò like, ẹni tí ò like Yínká wú alálàlálá lèmi máa ṣe tèmi ni. Àwọn kan lè kú nítorí mi, wọ́n love mi dákú. Àwọn kan dẹ̀kẹ́ ní tó bá ní kí wọ́n pa mí, wọn ò ní mú mi dé junction tó fi máa pa mí. Ìgbà tí mò ń bọ̀ lọ́sàn-án yìí tí mo lọ ra nǹkan, èèyàn kan ní, "Àǹtí, mo mọ̀ yín, I know this face." Kìíní kan mo lèmi kọ́ tó ní kò ń gbá tẹ̀lé mi, mo yá tẹ̀sẹ̀ mọ́rin, mo lémi kọ́ ló mọ̀, kò ń ṣe mi, not me. Èyí ò àwọn tí ò bá like mi, mi mọ̀ bóyá èèyàn tiẹ̀ like mi, mi tiẹ̀ ríro. Kò ní kí n má ṣiṣẹ́ mi, kò ní kí n wà ní wọ́ọ̀dù kan lé mi jáde, kò ní kí n má ṣiṣẹ́ mi, bọ́ ọ̀pọ̀lọpọ̀ máa like mi torí wípé èmi wá lajú àwọn èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tẹ́ ẹ ti dì mọ́nú ìgbèkùn, tẹ́ ti fi wọ́n sínú ìgbèkùn okó àti òbò, mo wá tú wọn sílẹ̀ ni. Torí ọ̀rọ̀ okó tá à ń sọ yìí, ì máa ń ba àwọn àlejò ara bí àwọn àlejò àìsàn. Ó máa ń de tó bá wọ́n bá rí okó tó da tó tẹ̀ ẹ́ lára dáadáa, ara gbogbo ìdè ara á gba ìtúsílẹ̀, á já àwọn ìdè orí burúkú, àwọn jàǹkárìwọ̀ ọ̀ràn, àwọn kẹ́ni, àwọn orí burúkú, àwọn àmì àmìkámì táyé ti fi sí ẹ lára. Tínú ẹ bá dùn gan, gbogbo àwọn àmì yẹn á parẹ́. Àwọn àmì kòkò máa díjú gbọ̀n, àwọn àmì kòkò máa ṣe bí ẹni tí wọ́n ta kókó lórí ẹ̀. Wọ́n bá mú gbogbo ara ẹ̀ tí wọ́n jọ dáadáa, tó ń mú abẹ́ ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ ní jóúnjẹ Olúwa, tó wá mu wáìnì tó dùn lé lórí, òun gbogbo wàá mọ̀ pé ó gba ìtúsílẹ̀. Mo kọ́kọ́ fẹ́ play voice note kan. Nǹkan tí mò ń sọ, ọ̀pọ̀lọpọ̀ yẹn á ní ẹ ń ba ayé jẹ́, ó ṣe kíní kan, but either you like it or not, eh? Tí ò bá ti sí marriage tó bá wà, tẹ́ ẹ̀ bá ti counselor tó bá ti ní pé marriage counselor tó bá ń ṣe lè tí wọ́n bá ti sọ sí, irọ́ ló bá dé, irọ́ òun ló bá dé. Marriage counselor tẹ́ bá ti wọ́n bá ti ń counsel ọkọ àtìyàwó. Mo fẹ́ play nǹkan kan fún yín. Mo ti play o, ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́ o. Màá play ẹ̀, máa wá pe èèyàn kan wọlé, kẹ́ wá mọ̀ wípé lẹ́yìn oko wàláì oko ni, lẹ́yìn òbò òbò tún ni, lẹ́yìn oko oko tún ni. Kò sí ọjà kan tó tóbi láyé tó ju okó àtòbò mi tí rí. Ń bọ̀, ẹ jẹ́ n play voice note yìí fún yín. Ẹ ti gbọ́ o.
Hello, Àǹtí Yínká, ẹ káalẹ́ mà. Àǹtí Yínká, mo fẹ́ fọ opportunity yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣeun gan o. God bless you ma. Ẹ máa jèrè àwọn ọmọ yín o. Ẹ ní kú ní kékeré o.
Àmín.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń múnú àwọn èèyàn dùn, particularly me. Ọlọ́run á múnú yín dùn títí títí tí dọjọ́ ogbó ni o.
Àmín o.
Èmi àti guy yẹn a meet up ní weekend. Ó wá, a ríra wa, ẹ wo, I have never felt like this in my whole life.
Exactly. Àwọn eléyìí wá rò pé àwọn eléyìí máa ṣépè fún mi.
Mo wá discover pé there are some skills tí mo ní, ẹ mọ̀, tẹ́ bá ń ṣe nǹkan pẹ̀lú èèyàn tó mọ̀ ṣe dáadáa, ẹ máa rí pé èèyàn gan ní skill yẹn tí ò mọ̀.
Àwọn eléyìí ò lè ṣépè fún mi. Àwọn tẹ́pọ̀ òbó wọn ti dí pàtà, ọmú wọn gan ti fẹ́ ní kánsà. Àwọn eléyìí ò lè ṣépè fún mi.
Ẹ wò, láti ìgbà yẹn, life mi ti change o.
Kò wá ní change.
Ìgbà tí mo máa dé ibi iṣẹ́ lénìí, Ọlọ́run, mi parọ́ fún yín, Àǹtí Yínká.
Tán tó wọ́n tó kó tó síbi tó da lára ẹ̀.
Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, tí bá parọ́ kó má dà fún mi.
Ṣe ń gbọ́? Ó farabalẹ̀ oní tó bá parọ́.
Client mi ní something is different about you today.
Kò ní Different kìíní.
Ó ní, ó wò mí, ó ní, "Did you change your hairstyle?" Ó ní no. Ó wò mí, ó ní, but something is different, something is different. Àǹtí Yínká, inú mi kàn ń dùn ni láti ìgbà yẹn. Ṣe rí guy yìí, tí ẹ bá rí bó ṣe dó mi, ha!
Chai.
Ó jẹ òbò mi, ó lá òbò mi, ó fi gbogbo ẹ̀ tẹ́ mi lọ́rùn.
Eli!
Mi experience ẹ̀ rí mà. Mi lè parọ́ fún yín, mi lè parọ́ tán yín. Mi experience ẹ̀ rí. Èmi náà try o. Ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ náà, èmi náà try o. Ó kàn sọ pé, "Ah, you are juicy, you are juicy." Ẹ wo, God bless you ma, God bless you ma. Tẹ bá lè pè mí, màá tún ṣàlàyé fún yín dáadáa.
Eléyìí lẹ máa wá ní kó wá ṣépè fún mi, kò lè ṣépè fún mi, nítorí nígbà míì ọ̀pọ̀lọpọ̀ yín, àìsàn tó ń ṣe yín kò ń ṣe àìsàn hospital, àìsàn tó ń ṣe yín kò ń ṣe àìsàn kẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ wá. Ń bọ̀ o, mo fẹ́ pe àwọn tó wà nínú group yẹn kí n kàn tiẹ̀ kakọ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ń bọ̀, kakọ̀ tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn kó tó di pé mo wá bẹ̀rẹ̀. Àìsàn tó ń ṣe yín nígbà míì, àìsàn loneliness ló ń ṣe yín. Òun ló jẹ́ kó ọpọlọ yín máa yí, òun ni ò jẹ́ kẹ́ ẹ gbádùn. Ẹ kàn máa rò bóyá nǹkan ni. Nígbà míì tó bá ní kọ́bọ̀ lọ́wọ́ gan, tínú ẹ bá ń dùn, tó bá réyàn bá sọ̀rọ̀. Hello brother mi, mo ti ní mo máa pè yín lórí show yìí.
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ̀. Ẹ̀yin kọ́kọ́ wà ní first group tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo wá, ẹ wá ní kí n fi yín sí the other group, Ìjọ Mímọ́ àti Òtítọ́ Látọ̀run Wá.
Bẹ́ẹ̀ni.
Now, how therapeutic is that group or are those groups?
To be honest, the two groups are very superb, very lovely.
Àwọn group méjèèjì yẹn. Èwo ló dájú nínú méjèèjì?
Kò dẹ́ Ìjọ Mímọ́.
Ìjọ Mímọ́ yẹn ló dájú.
Ìjọ Mímọ́ yẹn.
Kí ni ìjọ Mímọ́ yẹn fi dájú Yínká TNT International lọ? Kí ni Ìjọ Mímọ́ yẹn fi dájú yẹn lọ?
Ìjọ Mímọ́ yẹn, nǹkan tó fi dájú ni pé oníkálukú ti mọ nǹkan tó fẹ́ ń bẹ̀. Kò sí pé èèyàn pààrọ̀ fúnra yàn ìlú ẹ̀ ṣòótọ́. Tí ẹ̀ fi dájú yẹn ni. Ti international wọn yẹn, àwọn èèyàn lè wà ńbẹ̀ kan máa sòótọ́, kẹ́rù máa bà wọ́n. Gbogbo àwọn tó wà níbi Ìjọ Mímọ́ yẹn, wọ́n ti mọ nǹkan tí wọ́n belong sí. So kò sí pé èèyàn parọ́, ó dẹ̀ fi ọkàn yẹn balẹ̀ gidi ni, gidi tí ń ṣe kékeré.
Kí làwọn nǹkan
Máa pè ní pé èèyàn gan sá fún ẹ tó.
Kí làwọn nǹkan tẹ́ ń gbádùn nínú ìjọ Mímọ́?
Nǹkan tí èèyàn gbádùn Ìjọ Mímọ́ yẹn ni pé ó fi ọkàn èèyàn balẹ̀, èèyàn rí dùnú, èèyàn báyọ̀ sọ̀rọ̀, tí èèyàn máa fi lọ jókòó sí lọ tí máa mọ̀ tí èèyàn máa rẹ́ni bá ṣáà tẹjọ máa sọ̀rọ̀, tẹjọ máa jíròrò, tó jẹ́ bí companion. Ó wà òkè gidi.
Ṣé kò jọ yín lójú pé àwọn obìnrin náà wà nínú ìjọ mímọ́, pé wọ́n dé ojú àwọn èèyàn ń rí?
Ó jọ mí lójú o, torí wọ́n ní máa bá àwọn obìnrin pàdé níbẹ̀, àti bó ṣe ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin ló ń ṣẹlẹ̀ láàrin obìnrin náà.
Àwọn story tó dẹ̀ sọ fún yín, ṣé kò wà pathetic? Ṣé àwọn story yẹn ò kò bà yín lọ́kàn jẹ́?
Sórí ẹ̀ dára lọ́kàn jẹ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Tẹ́ ẹ̀ bá gbérò nǹkan báyìí sílẹ̀ gan-an, orí àwọn èèyàn á ti ya wèrè.
Ẹ ṣe o. Ẹ wá bá mi, ẹ ṣàdúrà kan fún Yínká, kẹ wá bá mi fún àwọn ọ̀tá ẹ̀ lépè kan. Gbogbo àwọn ọ̀tá tó bá fẹ́ da, no, ẹ má fún àwọn ọ̀tá mi lépè kan. Àwọn ọ̀tá tó bá fẹ́ da ìjọ yẹn rú, bóyá wọ́n ń gbàdúrà kí ìjọ yẹn má grow. Ìjọ Mímọ́ ni mò ń sọ, Ìjọ Mímọ́ àti Yínká TNT International. Ẹ bá ń fún wọn, ẹ ṣe bó bá ṣe wù yín ní kẹ bá ń fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ọ̀tẹ̀ lágbára Ọlọ́run, gbogbo ṣe ń jẹ́ tọ̀wọ́ ohun Ìjọ Mímọ́ tí Ọlọ́run gba owó àti tí ẹ ti dá sílẹ̀.
Ìjọ Mímọ́ àti Òtítọ́.
Ọkùnrin àtàwọn obìnrin lẹ́ẹ̀bẹ̀ tàbá rí gbogbo àwọn ẹlẹ́yìí tó fẹ́ dàrú, àwọn náà ò ní jèrè. Gbogbo ìpè tán bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, a máa lọ sórí ara wọn ni. So iwájú iwájú lọ̀pọ̀ ibi tí màá máa lọ, Ìjọ Mímọ́ máa lọ síwájú lágbára Ọlọ́run náà dẹ̀ tún máa fún àti nǹkan tí ẹ ti ṣe lágbára Ọlọ́run.
Kí làwọn nǹkan tó wá wà unique nípa Ìjọ Mímọ́ yẹn àti Yínká TNT International?
Nǹkan tó wà yẹn ni pé secret wà ń bẹ, ẹnu dẹ̀ bò ń bẹ, kò sẹ́ni tó lè mọ nǹkan téèyàn ń ṣe ń tà.
Ok, n máa pe ẹlòmíì.
Tí mo tún rí bẹ́ẹ̀ ni.
Máa pe ẹlòmíì, máa tún pe ẹlòmíì. Mímọ̀ tó tiẹ̀ pè mí wọlé yẹn gan, máa pa àwọn náà. Hello.
Hello.
Ṣé ẹ wà ókè o?
A dúpẹ́ fọlọ́run.
Ẹ̀yin wà nínú Ìjọ Mímọ́ àbí Yínká TNT International? Ìjọ Mímọ́ lẹ wà?
No, Ìjọ Mímọ́.
Ìjọ Mímọ́ lẹ wà. Kí làwọn nǹkan tó ẹ, báwo ni Ìjọ Mímọ́ yẹn ti ṣe help yín látìgbà tẹ́ ti wà ń bẹ̀?
Ó wà okay, very well. It's a very good organization. Wọ́n organize àwọn dáadáa. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀, àwọn adults ló wà ń bẹ̀. So kò sẹ́ni tó ń ṣe yàmàyàmà ń bẹ̀. Everybody face business ẹni and it's very coordinated dáadáa. Very very well. So kò sẹ́ni tó ń sọ ọ̀rọ̀ tí ò wọ̀tẹ̀.
Kí làwọn nǹkan tó yàtọ̀ sí tó yàtọ̀ pẹ̀lú Kí làwọn nǹkan tó yàtọ̀ nínú àwọn nǹkan tẹ́ ti rí nínú any group?
Nǹkan tó yàtọ̀ ńbẹ̀ ni pé ó yàtọ̀ sí other group, because the other group, ó ní àwọn group kan tí mo join ní time kan.
Wọ́n kàn máa post anything tó wù wọ́n ní post ìdí, post ọyàn, post igbá, tó jẹ́ pé ó kàn piss me off. I have to leave that group and go out from that group. Àwọn nǹkan míì, ọ̀rọ̀ tí ò wà relevant ní pé kán máa pààyàn Nàìjíríà, kán máa show blood, ẹ get gbogbo irú nǹkan bẹ́ẹ̀, kán máa sọ̀rọ̀ tí ò yẹ kí àgbàlagbà tiẹ̀ máa gbọ́. So I have to pull out. But eléyìí, very decent group, everybody ẹ̀ mọ́ra yín.
Ṣe notice pé mo delete àwọn nǹkan kan níbẹ̀ lọ́sàn-án yìí tí mo dẹ̀ fohùn lẹ̀?
Ẹ mo gbọ́ tẹ sọ pé kán máa kéèyàn kan lọ yọ fídíò kan tó fi síbẹ̀, kó yọ kúrò, because mi ṣe ń wọlé gan láti fi ṣe ni. Mo kàn gbọ́ briefly ni, and very nice ọ̀rọ̀ kìíní ẹ̀dẹ̀ ń coordinate ẹ̀. Mo rí pé a lot of time, even gan tí mi bá síbẹ̀, tí bá lọ bí iṣẹ́ tí mo dé, tí bá wò lálẹ́, mo máa rí pé ẹ máa ń wọlé, ẹ máa ń jáde, ẹ̀ dẹ̀ máa ń give message síbẹ̀, and mo dẹ̀ rí pé àwọn èèyàn máa abide ẹ̀, àwọn èèyàn dẹ̀ máa ń tàn fún yín pé, ah, okay, ó good, ó dàbẹ̀ ṣe ń ṣe yẹn. It's a very good thing. Very nice.
Ẹ ṣé gan, thank you.
Àwọn association, àwọn èèyàn coordinate ara wọn dáadáa ń bẹ̀.
Ẹ ṣé.
Ọlọ́run á dẹ̀ máa fún yín iṣẹ́, Ọlọ́run ní dójú tì ẹ̀yin náà.
Àmín.
Ẹni tó máa dàrú ò ní wọbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run, ẹ ṣé gan. Now mo wá fẹ́ pe èèyàn kan, mo ń bọ̀. Ah, mo ti fi ẹ́ sínú group now. Ṣé mi ti fi ẹ́ sínú group ni? Ṣé bó ti wà nínú group?
Hello, ma.
Ṣé bó ti wà nínú group?
No, mi ò tí sí ńbẹ̀.
Ah, máa fi ẹ́ sí, má worry. O ṣé o, thanks for the gift. God bless you.
Eh, no problem, ma. Ó kéré gan. Tí bá tún rí nǹkan tí mò ń wá, mo tún máa fún yín another gift. Ẹ má worry.
Ah, God bless you. Máa fi ẹ́ sí ilé.
Ó kéré gan. You are more than that, ma.
God bless you. Thank you so much.
All right, ma.
Àwọn eléyìí wọ́n sanwó mi, wọ́n tún fún mi ní gift. Ọlọ́run. Mo ń bọ̀. Ah, mo ti fẹ́ cut ẹ off now.
Hello.
Mo ó pè mí ní ó send message sí mi. Message yẹn, bí mo ṣe rí, àyà mi wá já. Mo wá sáré pè é pé, ah, báwo ni kí báwo ló ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Mo wá ní, ṣé o lè wá sórí program mi? Mo fẹ́ béèrè àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀ pé kó má jẹ́ ká sọ̀rọ̀ mọ́ tó ní yẹ. Now mo kọ́ fẹ́ béèrè from the beginning, how old are you now?
Mo ṣe máa pé 31.
31 àbí 32?
31, 31. I'm going to 31.
How old ni ìyàwó tó ń fẹ́ tó wà nílé ẹ̀ tó sọ pé ti marry 7 years ago?
No, Yeah, 69 now.
69 àbí 59?
69, 69.
69. Now, how old ni ẹ nígbà tó fẹ́ obìnrin? How old lòun náà?
I think I was 26 then. 20, yeah, 26.
26. How old lòun nígbà tó fẹ́?
Then she was 63. Yeah, 63.
Because ó sọ pé 7 years ago.
Thereabouts, yeah.
Now, ṣé òyìnbó ni àbẹ́yàn dúdú?
No, dúdú náà ni.
Ọmọ ìlú wo ni?
Oh, America ní báyìí.
Ṣé wọn kí mo béèrè lọ́yẹ̀ pé ṣé ẹ̀ ń dóra yín? Oníkódà níjọ́ tó ń bá mi sọ̀rọ̀ yẹn, ó lè ṣì dóra yín láàárọ̀ ọjọ́ kan, láàárọ̀ ọjọ́ yẹn. Now let me now ask you, kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Kí ni? Ṣé láti inú ẹni open up fún mi láàrin mi àti ẹ, ṣé láti inú ẹ ló ti wá bẹ́ẹ̀ yẹn ni, àbí o fẹ́ nítorí nǹkan tó fẹ́ get lára ẹ̀, àbí kí ló ṣẹlẹ̀? Olóhùn ló wá fẹ́ wá láti ilé. Ṣé o mọ̀ pé èjì yẹn ni tẹ́lẹ̀ kó tó gbà fún, àbó dé lórí pé èjì báyìí ni, àbí nítorí o fẹ́ lọ sílùú òyìnbó, àbí kí ló ṣẹlẹ̀ gan?
No, Mo mọ̀ pé age yẹn ni, but mi pé mo fẹ́ change location mi back then. So that's one of the main reasons mo fi ní, okay, let me just go with her. And òun ló wá mú mi
Òun náà dẹ̀ mọ̀ pé 20 something ni. Ó mọ̀ pé 20 something ni ẹ kó tó wá fẹ́ láti ìlú òyìnbó.
Oh, everything we know everything about each other. We know everything.
Now ó wá fẹ́ ní Nàìjíríà, ìwájọ travel out.
Yes.
And ẹ̀dẹ̀ ti fẹ́ra yín for 7 years. Òun ti pé 69 sí wọ 30, wọ 31, going to 32.
Yes, going to 32.
Now Kò kí ń feel pé ọmọ òun, wo kí ń feel pé grandmother ẹ̀, or mo fẹ́ kó ṣe experience ẹ̀, kí làwọn experience ẹ̀ so far with her?
Okay, about that, we have a lot of experience about that because sometimes, even though sometimes, I mean, ìgbà míì a lè jọ jáde mí àti ó máa feel shy, but I think it's something that ó ti, as time goes on, I outgrow that shyness, but still, it's still there. It's not going away because òun ní ọmọ tó jù mí lọ gan, àwọn ọmọ ẹ̀ méjì jọ jù mí lọ.
Báwo làwọn ọmọ ẹ ṣe wá ń feel nípa ẹ̀?
So it's not Yeah, starting as nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ọmọ ẹ̀ ọkùnrin gan kò fẹ́, I mean, it's something, but ọmọ ẹ̀ yìí ṣùgbọ́n ọmọ ẹ̀ ọkùnrin nípa Nàìjíríà ni pé all this scamming and all that, so òun wò pé bóyá scam ni. But when nígbà tí mo ṣèwádìí ìbà yìí, ọkàn ẹ̀ ṣe balẹ̀, but ah, ní tí máa tọ́mọ ẹ̀ gan, we are best of friends for now.
No, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ ṣe registry?
A ṣe everything ní Ìkòyí, everything.
Now, bẹ́ẹ̀ ṣe wá ń gbé sìn, báwo ló ṣe ń feel? Báwo lòun náà ṣe ń feel? Ṣẹjọ máa ń jáde, ẹjọ́ máa ń lọ party, ẹjọ́ máa ń ṣe ọkọ àtìyàwó?
Once in a while àjọ máa ń jáde, à ń jáde. I mean, mi iṣẹ́ tí mò ń ṣe ò gbà mí láyè láti mọ̀, but once in a while à ń jáde, but ó a sì àwọn méjì náà a sì máa ń feel like that age difference ó sì wà ń bẹ̀ kò sometimes.
Ṣó máa introduce ẹ? Ṣé ìwọ máa tẹ bá jáde, ṣé ìwọ máa introduce ẹ as ìyàwó ẹ? Ṣé òun náà máa introduce ẹ as ọkọ ẹ?
Mi pé àjọ máa ń jáde púpọ̀, but once, oh, on one or two occasions àjọ jáde, mi ó introduce me and èmi náà dey introduce ẹ, but àjọ jáde púpọ̀ bẹ́ẹ̀ náà.
O ò tí ì rí àwọn tẹjọ jáde tán ní àá, báwo ló ṣe ṣẹlẹ̀ kẹ̀kẹ́kẹ́, báwo nǹkan kan?
Oh, with a lot of that. Even ọmọ ìyàwó ọmọ ẹ̀ gan ṣì ń béèrè lọ́wọ́ pé báwo ló ṣe ń ṣe. Àmì ló ṣì ń béèrè, ó ṣì ń sọ fún mi ní àná ìjẹta pé báwo ni ó ṣe ń ṣe cope, being married to somebody younger like that. But it's something that we, I mean, I think I outgrow it for now, but and it's something that òun náà mọ̀ pé at some point, because òun náà máa ń sọ bí at some point, ó mọ̀ pé at some point I need láti move on. So just enjoying the moment for now.
Now, jẹ́ ká wá sọ̀rọ̀ dídó, jẹ́ ká sọ̀rọ̀ dídó.
Oh,
Báwo lẹ jẹ́ ká sọ Problem wo ló wà níbi tí dídó?
problem wà nìyẹn.
Òun gbádùn òbò ẹ̀ àbí kò lè do ẹ̀ most of the time? Kò ṣé òun ṣé ó tóbi àbó tínrín àbí ó sanra?
Ó sanra bọ̀ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, nígbà tí mo wà Nàìjíríà gbà yẹn, ó sì wà okay, but now nígbà tí mo dé ìgbà yìí, ó ti wá ń dry to the extent that before ká tó lè ní anything like that, a máa kọ́ ṣe foreplay for a long time before kó tó di pé everything yóò ṣe máa wà ẹni ó ṣe máa wà in the mood.
No.
But even still, several times a bá ní àjọṣepọ̀ bẹ́ẹ̀ yẹn, orí oko mi ló máa bó because ó máa ń wà dry a lot.
Báwo ni wọ́n ṣe máa wá ń feel láti do? Because ìwọ 32, òun 69. Báwo ló ṣe máa ń feel? Ẹ̀rù ò kí ń bà ẹ́ and ẹ ò kí ń, báwo ló ṣe máa ń feel láti do? Ṣo máa ń gbádùn dídó pẹ̀lú ẹ̀ and all of that? Báwo ló ṣe feel?
Okay, apart from that age yẹn, everything about that ó wà dẹ́bà yìí is very, ó wà busty, everything ó ní. So it's someone that dẹ́bà wo gan, okó yìí máa le, but age yẹn just is the only thing. But apart from that, ó wà everything busty and everything wà okay, kò sí anything, kò sí anything anytime tí bá wò. But ìgbà míì wà lẹ́yìn pé like 2 months, 3 months, a lè má ní anything, a lè má ní anything. But as time goes on, several sometimes, because èmi jẹ́ ọ̀kan tó máa ń ṣe exercise a lot, so sometimes mo ò ní ṣọ́ọ̀ṣì, mo kàn máa ní láti ṣe bẹ́ẹ̀ náà ni.
O kàn láti ṣe bẹ́ẹ̀ bí ti báwo ló ṣe ń feel? Ṣó feel kan, ṣó ń dùn mọ́ ẹ, ṣó gbádùn ẹ pé báwo ló ṣe ń feel pé òun do, like ẹ̀rù ò kí ń bẹ̀? Báwo làwọn parent ẹ̀ gan náà ṣe feel nípa ẹ̀ ká tó di pé wọ́n agree pé kẹ́ ẹ lọ ṣe wedding? Ṣó lówó gan ni?
No, kò lówó. Ẹ mọ̀ mí pé mi fẹ́ change environment nígbà yẹn, mo fẹ́ wá sí America láti wá, I mean, láti proceed my life, that's it. But for the àjọṣepọ̀ ìyẹn kò, ìyẹn ò ń ṣe problem because mo sọ fún yín pé is somebody that ẹ bá rí, in fact, ó wà is my kind of person jẹ́ pé ẹ bá rí, ó wà busty and everything, but the only problem that I have is that kò máa ń wà liquidated, kò máa ń.
Ok, mo fẹ́ béèrè question lọ́wọ́ ẹ. Nítòótọ́ nítòótọ́, Amẹ́ríkà tó ló fẹ́ wá sí Amẹ́ríkà ló ṣe fẹ́?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé bóyá o nífẹ̀ẹ́.
No.
Now, ẹ dẹ̀ jọ ń gbé nísìnyí, ẹ ti jọ ń gbé for 7 years.
No. No, mo ṣe wá sí Amẹ́ríkà, ó ṣe máa pé 3 years.
Ẹ bọ̀, ẹ ti jọ ń fẹ́ra yín gbogbo time tẹ́ ti wá marry. Now, ta ló nílé tí ta ló nílé tẹ̀ ń gbé?
Òun ló ní ilé tá à ń gbé.
Òun ló rà. Kí làwọn nǹkan kan benefit apart from okó dídó, nǹkan kan, kí làwọn benefit tó ti rí nínú ẹ̀ nísìnyí? O ò tí ì think of ọmọ o, ṣó máa gbà kó lọ bímọ síta?
It's something that a ṣì ń sọ nípa ẹ̀, but it's something that, yeah, kò tí ì agree, but it's something that she don't talk. But apart from ilé gbígbé, kò sí any benefit, because apart from that, every other thing èmi ni mò ń ṣe.
Ó ní pé kò agree, kò tí ì agree pé o máa lọ bímọ.
mọ́tò, everything, ra mọ́tò. I mean, it's something that we, oh, the only thing to agree ni pé at some point ni pé máa move on, but àti mo ò tí ì lè sọ ìgbà tó máa jẹ́, mo ò tí lè mo mọ̀ ìgbà tí yẹn máa jẹ́, but at some point I will have to move on.
So nísìnyí, ó ń jẹ́ Mrs orúkọ ẹ̀, àbí ṣó ti change orúkọ ẹ̀?
Oh, I mean, lágbà tí marry láti tó change orúkọ.
So Mrs orúkọ ẹ̀ ló ń jẹ́?
Yes.
Kò dẹ̀ látìgbà tó ti wá fẹ́, báwo ni wọ́n ṣe wá ń cope? Ṣé o máa ń jáwọ́ àìgbẹ̀gbẹ̀?
Ah, mo nípa mi sometimes at some point, because òun náà notice pé mo máa ń wà depressed sometimes, but mo awọ ẹ̀rẹ̀gbẹ́ yẹn mo ṣe one time and after that mo ṣe due to my work
Kí ló máa ń fà á tó fi, kí ló dé tó fi máa ń wà depressed?
Because the social life is not there. You, because as a young boy, you want ẹ fẹ́ èèyàn tó yẹ pé ẹ máa lè jọ jáde, do all those things, because èmi máa ń lọ club sometimes, but it's not something that she tóun lè ṣe, because òun feel pé at that age kò òun ò ní láti lọ club láti. So that difference is something that makes me just feel depressed sometimes.
Báwo wá ní ti onílílábò? Báwo ló ṣe feel láti lábò ẹ̀?
Oh man, nípa tí lábò yẹn, òun ṣèyàn tó like ẹ̀, ẹ̀kan ṣo ni mo try ẹ̀, and after that kò láì, ó ní òun kò, I mean, kò feel èmi nǹkan tí mi like ni, but òun ò like ẹ̀, so I just
But ṣé wọ́n máa ń feel comfortable láti jọun bẹ́ni tó ń jọ ọmọdé?
Ah, iye mo kí ẹ tó bá yìí di nípa yẹn, mo kí ẹ orí mo máa ń complain because kò lè meet up that energy, òun ò lè meet up that energy again. But èmi ò kí ẹ tó bá
Ẹ̀rù òdẹ kì í bà ẹ́ pé tí màmá yìí bá lọ dákú sí mi lábẹ́ ńkọ́? Because she's 69, very soon she'll be 70.
Yeah, at some point Yeah, at some point mo bẹ̀rẹ̀ sí ní wo nǹkan yẹn pé, ah, okay, tí ní ìbá lọ tó bá lọ kú mọ́ mi lábẹ́, kí ni mo fẹ́ yìí? So that make me slow down a little bit.
Ó dẹ̀ mọ̀ pé èjì yẹn ni kó tó wá sí Nàìjíríà wá fẹ́.
Yes.
So how far now have you gone with ìtorí ìwé tó ṣe fẹ́?
No, ìwé mo ti ní ìwé even gan before kí tó wá, 10 years or permanent resident lọ́kùnrin, but ní ìsìn mo ṣe fẹ́ gba next month máa lọ gba citizenship mi.
Kó tó okay, 10 years náà fún ẹ láti Nàìjíríà tó fi wọlé.
then after then Yeah, 10 years mo gbà before láti Nàìjíríà wá sí Ìbàdàn, but next month máa di citizen.
So tó bá ti wá di citizen sí, kí ló máa wá ṣẹlẹ̀? Àbí ṣòfìpò o lè separate ara ẹ? Ṣó máa ṣe wá lọ divorce ní? Ṣó lè separate ara ẹ from that obìnrin?
Mo lè fẹ́ pè dára mi any moment, just that now the thing is, even mo sọ fún yín pé mo ní fling one time like that, but oh yeah, mi pé even èmi àti ẹni ẹjọ́ wà for some months, but mi pé yẹn wà ní ọ̀rì, ó ní òun, I mean, kò fẹ́ ó.
Now mentally Mentally, ṣó o máa ń wà stable mentally?
ó fẹ́ yàn tó.
Ṣó fi pé o wà okay? Nǹkan béèrè ní o, pẹ̀lú situation tó fine ara ẹ̀, 69, thirty two.
Mo wà very stable.
Eh?
Yeah, mo wà very stable.
But ó sọ pé ó máa ń wà depressed.
Very stable. I mean, depressed in some way that in, oh no, ní social life yẹn ni, that's the only thing. I mean, it's not something that weigh me down. It's just that social life that somebody that you, oh, mo ò ní ọ̀tẹ̀ pé àlejò jáde kí n ní, oh, ìmọ̀ àtẹni yìí àbájọ jáde, àfẹ́jọ lọ sí ibi báyìí, àfẹ́jọ lọ sí club, that's the only thing. Apart from that, it's not like a big deal.
Bó ṣe fine tó yìí. Ó máa fine gan mà ní. Ṣé wọ́n ló wà nù picture yìí?
Yes, that's my picture. Yeah.
Ó máa fine gan mà ní. Ṣáwọn èèyàn ò ní máa wò ó pé nǹkan kan ń ṣe ẹ́?
Ah, I mean, mo mọ̀ nípa yẹn bọ̀ Everywhere tí n bá lọ, as a matter of fact, òun náà mọ̀, òun náà.
Then báwo ni màá
So in fact gan, ó fẹ́ ó restrict jíjáde mi because ó mọ̀ pé so several times tá bá jọ jáde, tá bá jáde ló máa ń rí báwọn èèyàn ṣe máa ń wò.
Báwo wá ní, báwo làwọn parents tiẹ̀ ṣe feel about it kó tó nígbà tó tiẹ̀ tó wá ṣe wedding pẹ̀lú ẹ̀ nílé? Báwo náà ṣe feel about it?
Well, àwọn parents mi náà, àwọn náà understand pé this is just it's just a phase. It's something that tí mo need at that moment, just something to move on, and so they don't. It's not a big deal to them. It's not something that they know at some point I'm just gonna go ahead and do something else.
Tóbìnrin ò bá wá fi ẹ́ lẹ̀ ńkọ́ to go ahead and do something?
Ó ní fi mí lẹ́kẹ̀ẹ́. In fact gan, àjùjọ máa ń sọ bí eré bèrè, òun náà mọ̀. In fact, òun náà sì máa ń sọ pé, "Oh, well, owó mọ̀gbà tí òun máa like láti yí ọmọ mi tí máa bímọ." But so it's not something òun náà mọ̀ pé at some point I will have to just move on.
God. Oh, so kí tẹ̀ ló gbé ẹ wá sọ́dọ̀ mi gan tó fi wá sọ̀rọ̀ yẹn fún mi? Mo ti gbàgbé kí ló gbé ẹ wá sọ́dọ̀ mi náà.
Well, the reason mo wá ní pé because now mo feel pé I'm trying to move ahead and start and probably get somebody that can start a friendship and other ways. That's why mo ṣe rò pé okay, kí n wá sọ́dọ̀ yín. In fact, tí n bá lè meet èèyàn.
Mo ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ Dáre, ó lóun máa ń lábò, ṣùgbọ́n woman yẹn ò like láti lábò.
No, kò like it.
But ó dẹ̀ máa ń feel tó bá do, ó máa ń feel pé òun dóbò, ó tiẹ̀ máa dùn náà torí ó máa ń dry.
Yes. But òun kàn máa ń dry ni, and ó máa ń èmi máa ń ní injury lórí oko ọ̀dọ̀ mi, òun máa ń.
So for you, ṣé age really matter nínú marriage àbí nínú kádóra wa? Pẹ̀lú nǹkan tó ti rí, ṣé o fi pé age matter?
No, age ò matter. No, that's the only thing. Age ò kò sí anything nípa age tó bá di ẹ̀wọ̀ dídóra wa. No.
Okay, thank you. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kínní fún yín, gbogbo ẹ̀yin tí ẹ ń bá mi pé ẹ fẹ́ ọkọ, kí n fún yín lọ́kọ. Mi ò lọ́kọ tí mo fẹ́ fún anybody. I'm not giving anyone ọkọ. Ìwọ fúnra ẹ, akèrègbè ló máa fúnra rẹ̀ ṣe ibi tó máa ti fokùn sóhun lọ́rùn. Ìwọ fúnra ẹ ló máa ṣe ibi, ló máa fúnra rẹ̀ sọ bóyá ọkọ ní ẹ àmì bóyá ìyá ò jẹ́ kán fẹ́ fúnyàwó. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ fẹ́ ọkọ yìí náà, iṣẹ́ wo ló ti wà lọ́wọ́ yín? Má jìyà lọ́fà wo ló ti yá tó fi mọ̀ pé ò ní jìyà? Ẹ má máa follow trend, ẹ má máa follow. Ní ibi iṣẹ́ mi, student kan wá bá mi, I think it was yesterday. Ó ní torí èní ni last day níbẹ̀, ó wá béèrè lọ́wọ́ mi pé kí ni mo feel pé òun lè take away from here. Mo ní, "Just be yourself. Don't follow trend. Don't feel because people are doing certain thing, ìwọ náà fẹ́ ṣe." Mo ní especially tí nǹkan tí wọ́n bá ń ṣe ò bá right, then don't follow trend. Mo ní always aim at pé òun láti o fẹ́ wà professional in everything you do. Má ti torí wípé mo ti change wọn, bóyá àwọn èèyàn ń dé late, ó wà pé mo ti change, mo ṣáà rí pé wọ́n ń dé late, èmi náà fẹ́ follow trend, fẹ́ máa dé late. Ọ mo ti sọ wọn ò gbọ́, jẹ́ kémi náà. If you don't beat them, if you cannot beat them, join them. Mo ní má bá wọn ṣe. Mo ní ìwọ dúró lórí ẹsẹ̀ wípé I always want to do the right thing. Tó má wò pé àwọn tó kù nǹkan kan, ìjọ tí ó bá ti yá, right thing ẹ̀yẹn ó máa exonerate ẹ̀, right thing ẹ̀yẹn ó máa stand there out. Nǹkan tí mo sọ fọ́mọ yẹn lánàá nìyẹn. Èmi kọ́ ni máa bá yín wáyàwó, èmi dẹ̀ kọ́ ni máa bá ẹ wọ́kọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá ọkọ, ẹ má wá sọ́dọ̀ mi. Ìjọ Mímọ́ àti Yínká TNT International ni mò ń run. Mi ò run ọkọ, I'm telling you. Tó bá wá, at the end of the day, Ìjọ Mímọ́ àti Òtítọ́ pẹ̀lú Yínká TNT International, at the end of the day, tó Ọlọ́run bá ní pé o máa rọ́kọ ń bẹ̀ nínú from your relationship, then you see ọkọ. Because if you put it in your mind and in your head pé you are looking for husband, a lot ló máa ń ṣẹlẹ̀. Kọ́kọ́ wá ìdùnnú, kọ́kọ́ wá ìdùnnú. Mo máa ń sọ fáwọn ẹlòmíì pé bí marriage ṣe dùn tó, marriage ń gbà míì ó lè sọ ìrìn àjò ọdún kan du ọdún 10 tó bá lọ bọ́ sí ibi tí ò yẹ kó bọ́ sí. Ó lè sọ ìrìn àjò ọdún kan di ọdún 10 bí marriage ṣe dùn tó. Bí marriage ṣe dùn tó, ó lè má jẹ́ kó dé ibi tí ire ayọ̀ ẹ wà. Bó ṣe dùn tó, ó lè limit ẹ, ó lè limit gbogbo ìgbésí ayé ẹ. Bó ṣe dùn tó, Kọ́kọ́ wo ìgbésí ayé ẹ̀ ná, kọ́kọ́ gbájúmọ́ ilé ayé ẹ̀, kó o dúró lórí ẹsẹ̀ ẹ̀ ná, kó o tó máa sọ. Sórí in tó wà important jù ní láyé ni pé kó léèyàn tó máa máa finú ẹ̀ dùn, èèyàn tó máa máa check on you, èèyàn tó máa máa gbà sí fún ẹ, tẹ́ pé nígbà tí ara ẹ bá dẹ̀, tí gbogbo ara ẹ, tí egungun ẹ tó tẹ ẹsẹ̀ ò ṣe gbé tó rẹ̀, èèyàn tó máa dó ẹ tí ara ẹ máa já ṣáká. Kọ́kọ́ wá yẹn ná. Kọ́kọ́ wá relationship tó máa help mental state ẹ, relationship tó wà stable, relationship tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ náà kó tó wá marriage. I tell people, kò ṣe gbogbo relationship gan ló yẹ kó lead sí marriage. Relationship míì wà tẹ́ kó máa beautiful, the moment ẹ bá ti fi marriage sínú ẹ̀ báyìí, á bàjẹ́, á bàjẹ́. Tó tẹ́ bá ti marry tán, a lot of things ló máa ń open up. Tẹ́ ẹ bá dẹ̀ marry, tẹ́ wà into relationship, àwọn nǹkan kan wà tẹ́ pé ẹ ní mọ̀ ń pa ara yín láyéláyé. Àìmọ́ dẹ̀ mọ̀ nípa ara yín yẹn, òun gbọ̀ngàn á jẹ́ kí relationship yín wà intact. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tẹ́ ẹ bá ti mọ̀ nípa ara yín, ibi tí relationship, bí marriage yín ti máa kọ́kọ́ break nìyẹn, because àwọn nǹkan kan wà tẹ́ pé tẹ́ bá wà ní relationship, tẹ́ ẹ bá mọ̀ ń para yín, see no evil, hear no evil ni, relationship yín á dẹ̀ wà intact. Bẹ́ẹ̀ làwọn nǹkan wà tẹ́ pé tẹ́ bá ti mọ̀ nípa ara yín, wàhálà máa máa ṣẹlẹ̀ nínú marriage, wàhálà máa máa ṣẹlẹ̀ nínú relationship. Kọ́kọ́ wá relationship tó wà healthy, kọ́kọ́ wá relationship tó wà intact, kọ́kọ́ wá relationship tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀, tí ọpọlọ ẹ máa settle. Kò ń ṣe gbogbo èèyàn ló lè bọ́kùnrin gbé mọ́, to be quite honest. Honestly, kò ń ṣe gbogbo èèyàn ló dá láti bọ́kùnrin gbé. Kò ṣe, marriage is not for everybody. Kò ṣe everyone ló ní ẹ kó wà nínú marriage. Then àwọn nǹkan kan wà tó jẹ́ wípé marriage ò ní dúró until tí àwọn tó pera wọn ní èèyàn Ọlọ́run tó bá mú àwọn ẹ̀tàn yẹn kúrò ní marriage ṣe máa máa dúró. Táwọn èèyàn bá tẹ́ ẹ̀ bá ti mú àwọn ọ̀rọ̀ ọkọ ló wèrè kan sọ lórí platform mi lánàá, nígbà tí mo sọ pé kọ́yé máa sọ fún ọkùnrin pé ọkùnrin ló máa tọ́jú ìyàwó, wèrè yẹn ní, "Àǹtí Yinka does not believe in the will of God." Orí ẹ̀ ti burú, ó ti ya wèrè. So will of God ní pé kọ́kọ́ do lórí burúkú nítorí pé ó fẹ́ yàwó. Tó bá ti jẹ́ yẹ káwọn ọkùnrin má fẹ́ yàwó mọ́, kọ́ bímọ náà, kò ṣe dandan. Tó bá ti di pé bóyá wọ́n máa fẹ́ yàwó, ayé wọn dẹ̀ máa bàjẹ́, ṣẹ́ tí wọ́n á máa já lọ́rùn, wọ́n máa fẹ́ yàwó, irú máa ta kókó lórí wọn. Kó má fẹ́ yàwó, ọmọ lọ, kò sí èrè gbéyàwó kan ju ọmọ lọ. Kó nígbà míì gan, tọkùnrin ò bá fẹ́ yàwó sílé, tó bá bímọ, tó bá ń tọ́jú ọmọ ẹ̀ níta pẹ̀lú yàwó ẹ̀ gan, alákòjọ ju pé kẹ́yìn ọkùnrin obìnrin kó sínú ilé pẹ̀lú ẹ̀. Torí tí n bá fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin lẹ máa ń push mi. Ó ń sọ fún mi wípé èmi ò believe nínú will of God, nítorí pé mo sọ wípé ó yẹ kó máa sọ fáwọn obìnrin wípé ẹjọ́ máa tọ́jú ara yín ni. Ayé ìgbà tí wọ́n sọ wípé obìnrin máa tọ́jú ọkùnrin, ayé ìgbà yẹn ni Jésù tú kẹ́tẹ́kẹ́tẹ́. Béèyàn kan bá lọ tú ẹran léyà, ẹlẹ́ran léyà sí, wọ́n máa sọ táyà sí lọ́rùn, wọ́n máa pa, wọ́n á pa dànù, pé òun láti níṣẹ́ lọ́wọ́, òun láti lè assist ọkùnrin. Ìwọ á sọ pé àǹtí Yinka does not believe. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, irú àwọn abaniláyé jẹ́ obìnrin ni wọ́n, abaniláyé jẹ́ obìnrin ni wọ́n. Tó o bá ti ń lọ sílé ọkọ, if you don't have what it takes láti máa look after ọkọ, kó look after ilé, kẹjọ look after ara yín, jókòó sínú relationship. Nítorí sórí nínú relationship, gbogbo àwọn perfume, flower wèrè tó ń rà fún yín yẹn, wọn ò ní ìrà tẹ́ bá dénú ilé mọ́. Oṣù tí mọ̀ bẹ́ẹ̀, àwọn oní flower, àwọn oní perfume kéékèèké, nǹkan kan yẹn, tó bá ti wọlé, ayé ẹ lè má yọ mọ́, pàápàá tí ọmọ bá ti bẹ̀rẹ̀ sí ní wọ́n mọ̀ pé yẹn ò dùn tó pé bí a kò wà nílé ọkọ ẹ nǹkan kan bẹ́ẹ̀. Kò ṣe gbogbo èèyàn ló lè wà nínú marriage kó survive until tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ tòótọ́ fáwọn èèyàn, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún pé you are married to the man, not to okó ẹ̀, wípé okó ẹ̀ ò kì í ṣe tiẹ̀. Bó bá wà nínú ilé, kó ṣáà ti ṣiṣẹ́ ni. Èèyàn kan fẹjọ́ sùn mí lénìí nínú àwọn tó wà nínú group mi. Mo ti yọ lady náà. Ó ń bẹ̀ mí lójú méjèèjì báyìí pé kí n dáhùn padà sí. Àtòun àti lady yẹn ni mo ti yọ. Kí ló dẹ̀ fà á? Ó lóun àti bọ̀bọ́ yẹn jáde. Ó ní gbogbo bóun àti bọ̀bọ́ yẹn ṣe ń ṣe, ó ní bọ̀bọ́ yẹn kàn ń pe orúkọ obìnrin míì. Ó lóun àwọn pé kí ló ṣẹlẹ̀? Ó lóun pe orúkọ obìnrin míì, ó ń pe orúkọ obìnrin míì. Ó lè ṣẹlẹ̀ nínú ìgbéyàwó kọkùnrin máa dó ẹ lọ́wọ́, kó máa gbádùn ẹ̀, kó dẹ̀ máa gbádùn òbò, kó dẹ̀ máa porúkọ obìnrin míì tí ò ń ṣe wọ̀.
Because nǹkan tó gbé sórí tó fi ń do ẹ nìyẹn. Kò mean pé bóyá anything. Àwọn ọkùnrin míì lè máa pè bẹ́ẹ̀, tí wọn ò bá pè bẹ́ẹ̀, okó wọn lè rọ bó ṣe ń do ẹ lọ́wọ́. Mo ṣe sọ fún yín pé àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tẹ́ pé nǹkan tó ń rescue wọn òun ni òbò tí wọ́n ń dó yẹn. So wọ́n lè máa pe Tóyìn Àdíjá kó dẹ̀ máa dó Ìyábọ̀ lọ́wọ́. Yes, ó fẹjọ́ ẹ̀sùn mi, ó ló ń pe oríṣiríṣi obìnrin, ó ń porúkọ oríṣiríṣi obìnrin. Mo ní ìyẹn ò mí pé bóyá anything, because nǹkan tó ń gbádùn lọ́wọ́ nìyẹn.
Ẹ ǹlẹ́ máa ẹ kúrọ̀lẹ́ o, ṣe wà pa? Báwo ni iṣẹ́? Ṣé kò rọra? Ṣé kò wà stressful? And how's the week been? By the way, mo wà lára àwọn group yín, which is I just thought ní pé kí n ṣe hello, and also I feel people on that platform actually, nípa àwọn tí wọ́n meet around, maybe people looking for relationship. Like mo message yín, I think over the weekend, ní pé I would prefer to get a coded someone.
Ṣé ń gbọ́? Àwọn tó wà ní international, wọ́n tún ti fẹ́ lọ wọ ìjọ mímọ́. Wọ́n wà ní international, mú bọ̀, wọ́n wà ní international, wọ́n tún wá sọ pé kí n gbé àwọn lọ sí ìjọ mímọ́. Níbi tẹ́lòmíì desperate láti wọ ìjọ mímọ́, ó tún fẹ́ sanwó ìjọ mímọ́. Wọ́n dẹ̀ ti wà nínú international already, tó túmọ̀ sí wípé ẹ̀yin gbogbo ẹ̀yin míì, ṣebí àwọn yẹn, ṣebí wọ́n marry àbí wọ́n marry? Tó bá ní relationship tó wà intact, nurture relationship yẹn, kó keep ẹ̀ ju àti máa rush lọ marry lọ. Ọ̀rọ̀ mi lè máa, ó lè máa rùn létí kọ́ máa ní ẹ lórí burúkú, kò fẹ́ kẹ́ nílé ọkọ ni o. Èèwọ̀n tó pè yẹn lórí burúkú yẹn, béèrè ní kó wá fún ẹ ní story ìgbádùn tó ń gbá nínú ilé ọkọ yẹn, ní kó wá fún ẹ ní story, ní kó wá sọ fún ẹ bóyá inú wọn dùn, bóyá kò ń ṣe. The only thing téèyàn rí lára wọn tó múnú wọn dùn òun ni ring. Ring yẹn àti Mrs ni òun ló múnú wọn dùn. Àwọn tẹ́lẹ̀ náà wọ́n gbádùn ìgbéyàwó ń sìn ni àwọn táwọn méjèèjì ti darúgbó, tó ti dàgbà, ojú wọn náà dẹ̀ ti rí nígbà yẹn bọ̀. Nísìnyí tó ti ń darúgbó, tí gbogbo wọn, àwọn méjèèjì ti ń wọnú kòtò, wọ́n máa rántí, wọ́n lè máa rántí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn òbọ̀, wọn ò ní kàkún. Àwọn tó máa máa bú ẹ pé olóṣì ó ń wáyàn kúra ni o, ó ń wá ṣe kinní kan ni o, ẹ béèrè lọ́wọ́ wọn ìgbádùn tí wọ́n ń gbá nínú márèjì yẹn. Ẹ béèrè pé ṣé wọ́n ráyọ̀ ń bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ sì dànù. Ẹ yé máa tàn wá. Mo sọ pé mi ò gọ̀ mọ́. Ṣé ẹ ráyọ̀ ń bẹ̀? Ṣé inú yín dùn? Lọ wá relationship. Hello?
Hello?
Yeah, ó wà live o, kí ló fẹ́? Hello? Hello? Hello?
Hello ma. Ṣé ẹ̀ ń gbọ́ mi ma?
Mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Hello ma.
Mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Oh, okay, wà live àbí?
Ẹ.
Okay, màá pè later ma.
Mo fẹ́ béèrè nípa group yẹn lọ́wọ́ ẹ̀, báwo ló group yẹn ṣe ń lọ?
Ah, it's one of the best, àti nǹkan ṣe rí group yẹn táwọn èèyàn sì ń doubt ẹ̀ ni.
No, wọn ò doubt ẹ, mo kàn ń béèrè ni, but wà live kí báwo?
No, No. It's one of the best. It's one of the best. I'm telling you. Mo ti sọ fún yín, mo ti ẹ mo in short, I think I've commented or commend you about that group on your live show for like even more than twice. Ẹ ṣe is one of the best, to be
Sórí nǹkan tí mo ṣe, ṣe rí nǹkan tí mo ṣe láàárọ̀ yìí nínú group yẹn, àwọn tí mo yọ.
Bẹ́ẹ̀ni, mo mọ̀, mo rí, mo rí, mo rí. Mo fẹ́ jẹ́ bóyá after live, mo fẹ́ jẹ́ kí mi àti yín jọ sọ̀rọ̀ ni. Yeah, mo rí, mo rí, and you actually took the best decision.
Okay. Hello?
Salaam alaikum.
Ẹ káàsán. Máa sọ àlámọ̀ àlékún kí ni?
Salaam alaikum, ẹ káàsán náà.
Ẹ káàsán.
Àkójọ mẹ́ta náà.
Ṣé mo mọ̀ yín rí ni? Èwo níjọ́ mẹ́ta? Ṣé èmi àti yín jọjọ́ rẹ̀ ni? Ẹ má sálámọ̀ sí mi lórí ẹ ní ẹ ká sọ, ẹ fọkọ́ kí mi àtòbò, ẹ má gbé yẹn wá. Ẹ má sọ hallelujah o, àbí okó àsí ní church o, àdẹ̀sí ní mosque. Ẹ kí mi okó àtòbò, ẹ kásán, ẹ kásán. Ẹ má gbé gbogbo àwọn ìní yẹn wá. Kí lẹ̀ ń sálámọ̀ fún mi lórí ètò okó àtòbò fún? Kí lẹ̀ ń try láti ṣe? Hello?
Ẹ káàsán jàre. Ẹni tó bá ní question tó fẹ́ béèrè nípa group yẹn, you can call me, please. Mo ń gbọ́ yín.
Yeah, mo fẹ́ bí nípa group yẹn náà, mo fẹ́ join group yẹn, ìjọ mímọ́ yẹn.
Ìjọ mímọ́ àti òtítọ́ láti ọ̀run wá.
Bẹ́ẹ̀ni.
After show.
Ṣé kí n pè é after show àbí báwo?
After show.
Okay, then second thing to rí àmì rẹ̀ ni pé mo máa ń gbádùn program yẹn gidi gan. Pé téèyàn bá wà pẹ̀lú ìyàwó ẹ̀, téèyàn ṣe dáadáa, kò jẹ́ kó mọ̀ pé yes, tí ò bá sí lára rẹ̀ gan, tí ò bá sí lára fún ara rẹ̀ gan, kó mọ̀ pé yes, ò sí nílé. Bí kò jẹ̀bù, kò láòbù ẹ̀, kò dò, kẹ́mi ẹ̀ gbọ̀n, kó máa fọhùn bí eégún lábẹ́ aṣọ.
Kí bẹ́ẹ̀ ni.
Because bí ṣe wà yìí,
Kí gbogbo àwọn ìdè, gbogbo àwọn ìdè èṣù tó wà ní gbogbo ara ẹ̀ kan já, kán já dànù. Ara tí wọn ò bá dó dáadáa lógun èṣù sá pamọ́ sí abẹ́ ẹ̀. Wọ́n bá rí okó gidi, okó gidi tó ti ní okó wá, gbogbo ìdè èṣù ajá. Oh, ish. Mo ń gbọ́ jàre.
Bí ṣe wà yìí, mi ò sí kí n sílẹ̀ sí lára insurance tí mo ní iṣẹ́ mi wà. Ìyàwó mi gbé ní Birmingham. So tí bá lọ ní lásán báyìí ní every month báyìí, tí bá mú báyìí, òun kọ́ wá fún mi pé bá ti ń bọ̀ nílé, wọ́n ní à má ṣọ́ra rẹ̀, má dààmú ara tó, má ṣe ṣùgbọ́n ara tó, ṣáà kàn máa relax ní train, kò máa bọ̀ nílé ni. Èyí wọ́n sọ pé bẹ́ẹ̀ iṣẹ́ nílé, bẹ́ẹ̀ jagun nílé ni. Bá dà tí mo bá yọ gan lásán gan láàárín 1 week máa nílé gan.
Kí ló wá fẹ́ join ìjọ mímọ́ fún?
Kí lẹ wí?
Kí ló fẹ́ join ìjọ mímọ́ fún?
Ẹ mo fẹ́ jẹ́ ìwọ̀n because ó kàn kí n join ẹ̀.
Ok, a ti gbọ́. Ń bọ̀. Ń bọ̀. Mo fẹ́ pe àwọn èèyàn kan. Tá bá ríyàn tó fẹ́ béèrè question lọ́wọ́ mi nípa group yẹn, ẹ lè béèrè. Monday is bank holiday. Really? Bẹ́ẹ̀ ni o, Délé Gideon, ìjọ mímọ́ látọwọ́ TNT. Yeah, the number to call is +44 7404 851234. Let me pin it. That's the number to call if you want to call me. Eh, talele.
Done, done, done.
Then ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ notice pé àwọn tó sanwó mi tí create group because àwọn kan láti London wọ́n láwọn fẹ́ wọn, mo dẹ̀ ti tí ó ti yé yín. So òun ló fi dàbí pé mi wọ́n dẹ̀ wà òkè bẹ́ẹ̀ pé àwọn ò ní láti lọ sínú group mọ́ jàre, pé àwọn ti wà òkè. Ìyẹn fún ẹ̀yin tẹ́ ti wà ní Nàìjíríà. But tá bá tún rẹ́ni tó sì fẹ́ join Nàìjíríà, orí criteria yẹn náà la ṣe wà, orí requirement yẹn náà la ṣe wà, àti ìyípo padà. Hello, ẹ má dárúkọ yín o. Hello, ẹ má dárúkọ yín o, ẹ má dárúkọ yín o, ẹ wà live o.
Mi ò dárúkọ mi, mi ò dárúkọ mi.
Ẹ wà live o.
Orúkọ.
Ẹ má tiẹ̀ sọ nǹkan kan, ẹ wà live. Mẹ́wàá mo ṣe fi yín sí group yẹn lẹ́ni ni àbí?
Bẹ́ẹ̀ni.
So far so good, báwo ni group yẹn ṣe rí fún yín? Kí lẹ?
Ó wà òkè. Ìgbà tí mo rí, tí mo go through ṣe, mo ní ah, ó coded bàjẹ́. Ó dà gan. But ó kọ̀ ẹ́ pé Anyway, ṣé mo ṣe wọlé, so mi ò tí ì rí ọ̀kankan from Chicago. Ẹ kọ Maryland fún mi, ṣé ẹ mọ̀ọ́mọ̀ ni àbí?
Mi mọ́mọ́ o, Chicago àbí?
Chicago mo wà.
Ẹ má worry, ẹ jẹ́ edit ẹ bẹ́ẹ̀ straight.
Ìgbà tí mo rí Bóyá ẹ mọ̀ọ́mọ̀ ni o, just to code it some more.
Mi mọ́mọ́ o, mi mọ́mọ́ o, mi mọ́mọ́ o, máa change ẹ̀ tí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Mo torí ẹ mo rí pé mistake ló máa jẹ́ because ẹni yẹn lè ó máa fẹ́ mọ ibi tí mo wà náà. So ìgbà tí mo dẹ̀ rí sí welcoming yẹn, mo dẹ̀ kọ code name mi àti pé Chicago ni mo wà.
Irọ́, mistake kọ́ nìyẹn. Mo ti change ẹ̀ bẹ́ẹ̀ yẹn, so another one tí bá máa update àwọn kinní yẹn nísìnyí, ó máa gbé Chicago síta. Mo ti ṣe.
Okay ma.
But so far so good, the security and everything, ṣówó yẹn worth ẹ̀, the security environment yẹn, àwọn tó wà ń bẹ̀?
Owó ọ̀tẹ̀ mà, ó dáa gan. Mo tiẹ̀ mo rí bọ̀bọ̀ kan tó ń gbé ní France.
Hey, hey, hey! Too much information.
Ah, okay. Mi ò dárúkọ ẹ, mi ò mórúkọ ẹ gan.
But so far so good, ẹ like ẹ?
Mo like ẹ, I just saw French, so and that was it.
Ah, okay. Mo kàn fẹ́ mọ̀ bóyá ẹ like ẹ, bóyá ẹ like setting ẹ bó ṣe rí. Ṣé nǹkan tẹ́ ẹ expect nìyẹn, àbí ẹ expect something more, àbí ẹ expect something less?
So far ṣá, ó wà okay, ó wà okay, and mo dẹ̀ like bẹ́ ṣe wà strict, the rules and kó wà, ó wà very mature. Mo rí pé ó wà very very mature. And mo dẹ̀ like, mo like rules tẹ fi sílẹ̀. Kò ní sí posting of ẹni tó bá máa post nǹkan, tó bá máa send anybody ní.
Hey, hey, hey! Too much information. But so far, ṣe ní value fún owó yín?
Oh yeah, so far, so far so good.
Okay, all right.
So yeah.
Okay.
Yes, ma.
So ọkùnrin from Chicago, mo sì need àwọn ọkùnrin from Chicago, mo need àwọn obìnrin from Florida, mo need àwọn ọkùnrin from yẹn wo ibi tí mo tún sì need àwọn ọkùnrin, àwọn obìnrin bo níbí, from North Carolina. Mo need àwọn obìnrin from there, mo need obìnrin from Chicago, from Florida, ìyẹn obìnrin àti ọkùnrin from Chicago. Then mo dẹ̀ need ń bọ̀ ń bọ̀. Jẹ́ ìpele náà, ẹni yìí náà bó ṣe fi sínú group lẹ́nìí ni, kí n wo bó ṣe feel. So mi ò really fẹ́ pẹ́ lẹ́nìí náà. Mo ti ní any topic tí máa ṣe ń sìn, máa ṣe ní 30 minutes tí máa ń drop yẹn. Tí máa fẹ́ wá sórí kíní, most of the time mo wá discuss nípa àwọn group yẹn, àwọn ó láyìn pé ní 30 minutes tí yẹn máa ń drop yẹn máa ń better, honestly. N ti lè padà wá síta lé ni o. So all over UK, you can call, you can send message after the show. Mo ṣì wá padà wá síta lénìí again later or lọ́la.
Ẹ láti ká.
Hello, ìyá mi, báwo ni group yẹn ṣe ń lọ? Ẹ wà live o, ẹ má dárúkọ yín o.
Ó ṣe, ah, ó lọ dáadáa o. Àárẹ̀ ìjọ yẹn o.
Ẹ ṣú ọpẹ yẹn jọ, ẹ má parọ́ ọkọ lọ́ọ̀ má bàa.
Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ, mo ṣú o.
Ok.
Ah, ó ń lọ dáadáa, ẹ ṣe try. Ọ̀gá ni.
Mo bẹ́rí fún yín stone mà.
Kí ló dé tẹ́ fi pé mo try? Kí ló dé tẹ́ fi pé mo try?
Ah, bẹ́ẹ̀ ṣe gáàjì ẹ̀ náà àti gbogbo àwọn tó wà ń bẹ̀, ah, lọ oníkálukú mẹ́rin tẹ̀yìn ara ẹ̀ náà.
Àwọn ò ṣe ní
Anybody ò kọjá àyà rẹ̀.
Wọn ò ṣe ní mẹ̀ǹtẹ́. Yínká là ń sọ náà. Yínká ni.
Wọ́n everybody ṣá, everybody wà òkè.
Okay, all right, ẹ ṣé gan.
Everybody tamper pẹ̀lú òfin.
Dele Gideon. Dele Gideon, please send me your number. Let me talk to you. Okay, Yami. Send me your number. You have my number. Send your number to me. This is the second time I'm requesting for your number. Send your number to me. Let me speak to you. Please. Send number sí mi. Ta lẹ́ni iná? Ń bọ̀. Bí rí ilé ìdàrú. Mo ti máa block off nsìn. You don't know me. Anyway, ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́, mo ṣe ń padà bọ̀. I just mo ní láti lọ sort àwọn nǹkan kan out. Àwọn èèyàn kan ń pè mí sí tó fẹ́ wọnú group, so let me go and come back. I will see you guys later. Yeah.